محمد خير العالمين وسيلتي، أتاك خديم ضارع يتشفع. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله. أتيت بسنوي ثم أهلي وإلدتي، ذراعا وحول الهاشمي نتجمع، وخلفي جموع ينتمون لحزبكم.
Alhaji Sheikh Khalifa Muhammadu Salis Alao Adenekan, the Grand Khalifa of Ogun State and the Grand Khalifa of Yoruba Land, Edo and Delta.
Kamar yadda nake faɗa, a nan wajen akwai yare iri-iri da muka gamu da su a nan a Niger State. Akwai Nufawa, akwai Biyarbe, akwai gasu na dai. Amma ga muna tare da babanmu, maulanmu daga kasan Yarbawa, wanda muka yi wato muka tattauna tare da shi akan maulidin da muka zo muka yi a nan wajen a Niger State. Allah mai gide wato ya bar mana shi da margin la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. Orúkọ bàbá náà ni ẹ ti gbọ́ yìí, àwọn ni Grand Khalifa fún gbogbo Yorùbá ní Ogun State àti Edo àti káàkiri agbègbè rẹ̀. Akramakallah, à ń bẹ ní gbàgede tí a ti ṣe mọ́lídì láti tá a bẹ̀rẹ̀ láti yẹta àtàná àtẹ̀ní, tí Ọlọ́run sì kádàrá pé ẹ̀ ń bẹ pẹ̀lú wa, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ẹ̀ máa bẹ láéláé pẹ̀lú àlàáfíà ara. Mọ́lídì tí à ń ṣe báyìí lọ́wọ́ báyìí, tó jẹ́ sí pé ní ọ̀la pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run náà ni a ó parí mọ́lídì náà, táwọn Ọlọ́run tún sọ wá tayọ àmì kọjá ọdún tí ń bọ̀, tá a tún máa rí pẹ̀lú ayọ̀ àtàláfíà. Afẹ́kẹsẹ̀ kankan láàrin ìṣẹ́jú 2 nípa ọ̀rọ̀ mọ́lídì tí à ń ṣe lọ ní agbègbè yìí ní ìlú Niger State tá a mọ̀ sí Minna.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní kí ẹ̀mí wa kó máa bẹ. Ẹni tí ẹ̀mí ẹ̀ bá ń bẹ, òun náà ní mọ ohun tí wọ́n tó ń ṣẹlẹ̀ láyé. Mọ́lúdi Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun ni a fẹ́ ṣe ní ọ̀la yìí. Ìrántí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó tóbi níwájú Ọlọ́run, ó sì ṣiṣẹ́ púpọ̀ fún Ìsìlámù. Òun ni ó mú òkùnkùn kúrò láyé, tó pé nínú òkùnkùn láyé wà nípa ìwàkiwà, ìwà pálapàla tí àwọn èèyàn ń hù. Ẹni tó ṣiṣẹ́ takuntakun báyìí kò yẹ ká máa gbàgbé ẹ̀. Ìdí Ọlọ́run fúnra rẹ̀ sì sọ pé ẹ máa bá Yorùbá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó ní gbogbo wa tó ti pa á láṣẹ ẹ máa bá ń ṣe báyìí, a ó máa yòǹbó, a ó dẹ̀ máa rántí ẹ̀. Nínú rántí ẹ̀ yìí púpọ̀ pàápàá náà, ó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ ṣe Islam á tún máa bọ́ sínú Islam. Olómi tó tẹ̀ tó fẹ́ ṣe tàríkà ṣe Ahmada Tijani wa Ibrahim, olómi náà yóò tún máa jẹ́ kó ń dàpọ̀. Gbogbo ẹni tó bá wọnú Islam tó ń ṣe Islam dáadáa, gbogbo aburú tí bá ń bẹ ní ọkàn ẹ̀, Ọlọ́run á lè máa bá a mú kúrò, á ṣe operation fún un. Pé nígbà tí ọkàn bá mọ́, tí inú bá dùn, tí inú ìtúyẹ́ dùn, a ò ní ní ìkùnsínú síra wa, a ò ní ní aburú síra wa. Ìmáa ṣe ìrántí Ànábì Muhammad sallam, ìmáa ṣe Ìsìlámù yóò máa kó aburú kúrò lórí ilẹ̀. Aburú wà lórí ilẹ̀, ó lè ti wà lórí ilẹ̀ tipẹ́, ṣùgbọ́n Ànábì Muhammad sallam Mú Ìsìlámù tó mú Ìsìlámù dé, ọ̀pọ̀lọpọ̀ aburú ó kúrò lórí ilẹ̀.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹlẹ́dàá, ìta ó ṣe lọ́la yìí, Ọlọ́run má ṣe nìkan tó kù ká ṣe láyé.
Àmín.
Bó tẹ̀ pé ìlú bòmíì la tún máa gbé lọ, a ó máa bẹ láyé, a ó máa bẹ láyé. Ń ta dẹ̀ ń fẹ́, ń ta torí ẹ̀ ṣe pé kí Islam kó lè máa gbòòrò sí. Ọlọ́run dákun, Islam Ọlọ́run yóò máa gbòòrò sí o.
Alhamdulillah, Ọlọ́run jẹ́ kó kárí àwọn bàbá wa pé Grand Khalifa Ọlánàbíwá Muhammad. Ní tí wọ́n tàrà láti ṣàlàyé fún wa náà ni pé bàbá gbọ́n wọn yé dáadáa. Bàbá Sheikh, bàbá wa Ibrahim, bàbá Sheikh Ibrahim Niass radiyallahu ta'ala, àwọn náà ni wọ́n gbin ìfẹ́ Anábùwà Muhammad sallallahu alaihi wa sallam sí wa lọ́kàn tí gbogbo wa fi péjú Tá a fi pẹ́sẹ̀ ní ìlú Niger State báyìí tí bàbá náà fi lè rí àǹfààní láti wá. Bàbá náà Sheikh Ibrahim Niass, ọlọ́mọsá sàlékún kẹwọn gbogbo wa tá à ń tẹ̀lé wọn, ọlọ́mọsá ọlọ́mọ kí ọjà tẹ̀lé wọn bọ̀ àlìjẹ́nà wala la ilaha illallah. Mọ́lódì yìí yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ní ọ̀la insha Allah al-karim, tí a sì máa fi mọ́lì náà kọ́ ní ọ̀la pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Orúkọ tèmi náà ni Imam Abdul, masha Allah.
وهل بعد هذا كله سوف أرجع؟ عليك صلاة الله ثم سلامه، مدى الدهر دين المصطفى القرم أرفع.